Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti gbogbo tẹ́tí wọn wá. This is crossblogX TV. Don't forget to subscribe, like and share. Bàbá Èkìtì ti bínú tán báyìí o lórí ọ̀rọ̀ tí ìyá Cassette sọ sí Sunday Igboho. Wọ́n ní ọ̀rọ̀ yìí ti pọ̀ jù o, pé kò yẹ Sunday Igboho ni ìyá Cassette tún ṣẹ̀ báyìí o. Wọ́n ní gbogbo àgbájọpọ̀ Yorùbá ni ìyá Cassette tún ṣẹ̀ o, torí ìjà tí Sunday ń jà kò ń ṣe ìjà Sunday fúnra rẹ̀ o, ìjà gbogbo ilẹ̀ Yorùbá ni o, torí kò síjọ́ tí Sunday ní ẹ lé àwọn Haúsá kúrò nítorí ara wọn. Wọ́n nítorí ìpakúpa tí àwọn Haúsá ń pa wá. Wọ́n ní ìyá Cassette gan ò rí pé àwọn Yorùbá tí wọ́n pa o, tí wọ́n bá ti ń pa àwọn Yorùbá, pé ṣé kò ń ṣe Yorùbá ni wọ́n pa ni? Wọ́n ní bóyá ẹbí àwọn Fúlàní ní ìyá Cassette. Bàbá Èkìtì wọ́n bínú rẹpẹtẹ gan lórí matter yìí. Wọ́n ní tí Mr Wisdom tán bá gba ẹ̀bẹ̀ yìí, àwọn ò gba ẹ̀bẹ̀ yìí o. Ìyá Cassette láti bọ́ta láti ṣe open apology kí gbogbo Yorùbá tó lè gbọ́. Ẹjọ́ ẹja gbọ́ lẹ́nu Bàbá Èkìtì.
Àwọn ẹ̀mí tí Fúlàní ti pa nílẹ̀ Yorùbá á bẹ̀rẹ̀ ẹ̀mí ẹ̀ lọ́wọ́ ẹ. Ẹ̀yin wèrè burúkú yìí, ẹ̀yin wèrè tẹ́dára tẹ́ ń sì ṣe ọmọ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ọmọ àlè nìyí, ọmọ Fúlàní kì í dẹ́ ṣẹjọ́ yẹ ẹjọ́ wọ̀nàwọ̀nà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yà á ṣẹlẹ̀. Ìyá Cassette ò ní jẹ́ tó lórí ilé yìí o. Wàá mọ̀ para kan Yorùbá pé Yorùbá ló ṣẹ̀ ò ní kúre, nǹkan ò ní ṣe yín, kò ní ṣẹ̀mí yín. Ẹ ní bó lórí burúkú lòrò papọ̀. Ẹni títí ẹ ti jóná kò ní kóná mọ́ ti yín. Ayé yín ò ní jóná bí ayé ìyá Cassette ṣe jóná. Ẹ ní pàdánù, ẹ ní wáyé asán, ẹ ní fọjú alẹ́ yín máa ṣèrégbè káàkiri. Bẹ́ẹ̀ ni Yorùbá ní pé ẹni tí àárọ̀ ò bá ti san, tí alẹ́ ò bá ti san, ẹni tí àárọ̀ àtọ̀sán ò bá ti san, irú wọn ní fọjú alẹ́ wọn á ráre. Òun ló ṣẹlẹ̀ sí ìyá Cassette lọ́wọ́. Fatima Nana orúkọ ẹ̀ jẹ́. Ẹ má bínú, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bí ẹ̀jẹ̀ ń ṣe láì máa record ẹ̀. Kò sí ọjọ́ tí ń bá rántí ọ̀rọ̀ burúkú tó jáde lẹ́nu ìyá Cassette tí ò ní jẹ́ èpè làwa ọmọ ṣẹ́ fún èpè abiyamọ ràn án pé ó gbórí ilẹ̀ Yorùbá, ó tún sọ Yorùbá lẹ́nu. Èpè tí ìran Yorùbá bá ṣẹ́ á mọ lára adẹ̀mọ́rú wọn. Wọ́n fẹ́ sọ àwọn olóore Yorùbá di ọ̀tá Yorùbá ni. Wọ́n fẹ́ kí olóore ó kú sípò òkà. Àṣírí lẹ̀ ń gbọ́ lẹ́nu mi. Àmọ́ àwọn tó ń lò wọ́n, àwọn tó sọ pé ìran Yorùbá ò ṣe é nu ẹnu fún, àwọn tó sọ pé ìran Yorùbá ò ṣe é gbè níjà, tí Sunday ọmọdé Adéyẹmọ Ìgbòho ọjà tó jáde síta tó nu ẹnu fún ìran Yorùbá, tó gbé ìran Yorùbá níjà, tí ìran Yorùbá dúró lẹ́yìn Sunday Ìgbòho. We love him. Ah, àwọn èèyàn mọ̀ fẹ́ràn Sunday Ìgbòho. Iyì tí Sunday Ìgbòho ń gbà lọ́wọ́ ọmọ Yorùbá lénìí, àpọ́nlé àti ẹ̀yẹ tí Sunday Ìgbòho ń gbà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá lénìí, òun ló ń bí àwọn kan nù tó mú orú Fatima ìyá Cassette jáde, olóṣó Jámánì. Òfò lómi ẹ̀fọ́ ṣe, òfò ló máa ṣe òfò. Bóyá o gbọ́rọ̀ tó sọ, o gbọ́rọ̀ tó sọ. Mr Wisdom, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín. Tí wọ́n bá pe ẹ̀yin sí meeting tẹ́níkẹ́ foríjì ìyá Cassette on one condition, on one condition. Alójú ń ta Yorùbá lọ́wọ́ tá a wà yìí. Ẹni tó fojú winá torí Yorùbá, ẹni tó sọ ìyá ẹnu nítorí Yorùbá, èmi gbàgbọ́ wọ́n ní ewé kẹyìn jábọ́ lára igi kọ́ba òkè ọmọ mọ̀ sí ikú ìyá Sunday Ìgbòho, ikú Yorùbá ló kú. On one condition, Ìyá Kẹsẹ̀ tí a jáde síta, á ṣe program yẹn, á fẹnu ẹnu lẹ̀ tí gbogbo ọmọ Yorùbá máa gbọ́. Á dẹ̀ sọ pé láyé tó bá ti ìfọwọ́ ọ̀rọ̀ Sunday Olóyè Ìgbòho, òun ò ní fẹnu ẹnu ṣùkùṣùkù, òun ò ní dá sí mọ́. Olórí burúkú, ọmọ àlè. At that age, wọ́n ṣe wọ́n ràn wọ́n káàkiri àgbáyé. Ó ṣe máa bọ̀ lé tó bá yẹ pé lóòótọ́ ọmọ Yorùbá ni ẹ́. Ìran àwọn ọmọ àlè Yorùbá lórí tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lẹ́ni tínú wọn ń dùn sí, kò ní dáa fún ẹ, kò ní dáa fún Buhari. Tí Buhari bá jẹ́ ọ̀dọ́, kìí ṣe pé ó bá a mọ̀ pé Buhari family ẹni. Ìyá Kẹsẹ̀tì, kò ní dáa fún ẹ, kò ní dáa fún Buhari. Ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe ìgbà àkọ́kọ́ rèé, kìí ṣe ìgbà àkọ́kọ́ sọ̀rọ̀ tí wàá ti wá máa wí kálákálá málámálá bí ẹni tí ò ní rònú. Ṣé ó ti ẹni náà ni kò lọ́pọlọ? Tó bá lọ́pọlọ at that age, kìí ṣe gbogbo Yorùbá ní pé kìí ṣe gbogbo ọ̀rọ̀ lènìyàn máa ń fèsì sí, kìí ṣe gbogbo tètè ènìyàn bá gbọ́ lèèyàn máa ń sọ nípa ẹ̀. Bíi ti ìyá Kẹsẹ̀tì kọ́, Jámánì tó wà yẹ ò pé ẹ̀, owó orí YouTube ló dúró dé lórí àtolóṣó work, olóṣó international. Ọmọ àlè, ọmọ àlè tí ò níran, ọmọ àlè. Yóò bá ẹja fura àwọn wọ̀nyí, àwọn Fúlàní tó ti darapọ̀ mọ́ wa ní ló fi ń sọ kàtàkàtà pé Sunday Igboho fi kú yọ, ó fi kú yọ Buhari. Ó dẹ̀ níyàwó ní kò ní ní. Àwọn ìyàwó Sunday Igboho gbọ́n jù wọ́ lọ. Àwọn ìyàwó Sunday Igboho, they have sense. Ìyá Kẹsẹ̀ tí ò ní sense, kó kàn lanu kọ̀rọ̀ ó jáde síta ni. Ó lè lọ apologize lọ́dọ̀ Mr Wisdom. Wọ́n lè pè é sọ́dọ̀ Mr Wisdom. And let me tell you, Ìgbòho kọ́ ló ṣẹ̀, àwọn Yorùbá tó dín òní ló ṣẹ̀, torí ẹni bá ti sọ̀rọ̀ àbòsí, tó sọ̀rọ̀ àbùkù sí olóore Yorùbá, ìran Yorùbá tó dé òní máa bàjá. Ó tí ì rè pé èpè sí ń bọ̀ o, ó tí ì rè pé ọ̀hún tí tó bá jáde síta kò apologize. Eléyìí tí ó lọ pé Mr Wisdom tó náà ń ṣe ìpàdé ẹlẹ́nu mẹ́rin yẹn, tí Mr Wisdom wá jáde síta tó bá sọ̀rọ̀, ìjẹ́jẹ́ ìbẹ̀rẹ̀ ni o. Àwọn ọmọ kù ọ́ lépè ní lọ́ra yìí, àwọn ọmọ kù á mọ̀ pé ara ń kan Yorùbá tó dé òní. Buhari ò lọ́wọ́ ń bẹ̀, ìfikú yọ Buhari. Kí ni Buhari fẹ́ ṣe fún Sunday Igboho? Ìwọ àdàgbà mọ́dánú tí ò lọ́pọlọ rádaràda, ọmọ tó yí òkú, ọmọ tó yí ògbọ́n, ẹni kó ṣàtìmọ́ kú. Ẹgbọ́n, kí ni ó pa á? Obama mi rò pé ó bímọ, kò lè bímọ. Ìran abíyámọ̀ ẹ̀ ń sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn, rádaràda, rédèrèdè. Sunday Igboho forí lakú lọ torí ọmọ Yorùbá ni. Ó wá níta ló rán níṣẹ́. Ṣé ẹ rí ara àwọn tó fẹ́ kẹ́pa Yorùbá tẹ́lẹ̀ o? Ó wà nínú meeting tó ti ṣe tí àwọn Bùbá Galadima ti ṣe meeting o, to send Buhari to deal with Yorùbá. Ó wà lára wọn. Sunday Igboho, gbogbo wa la ní fídíò yẹn níbi tí Fúlàní ti kọ́ wọn lu kẹ́m kẹ́m kẹ́m. Nígbà tó lọ bá Sẹ́ríkì Gàngán, ìbéèrè ló bá lọ bẹ̀ pé wẹ́ẹ̀ bàbá ẹ wà ń bíbẹ̀, àwọn ọmọ yín dẹ̀ pa ìran Yorùbá, wọ́n jìyàn gbé, àtúngbọ́ pé wọ́n ń gba ransom fún ẹni tó ti kú. Ó wá níta ló rán Sunday Igboho iṣẹ́. Ọlọ́run tó rán Sunday Igboho iṣẹ́ á já fíìsì ẹ̀mí ẹ̀ lójijì. Bí Ọlọ́run ti ń bẹ àti bí ẹ̀mí ẹ̀ ti ń bẹ láàyè, ìyá Kìsẹ́ẹ̀tì, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní July 1st nílé Sunday Igboho á ṣẹlẹ̀ sí ẹ, á ṣẹlẹ̀ sí ẹ.
Olódùmarè ọba àwọn ọba á béèrè ẹ̀mí Àdògán lọ́wọ́ ẹ, á béèrè ẹ̀mí àfà lọ́wọ́ ẹ, àfà Fàtáì. Àwọn ẹ̀mí tí Fúlàní ti pa nílẹ̀ Yorùbá, á béèrè ẹ̀mí ẹ̀ lọ́wọ́ ẹ. Ẹ̀yin wèrè burúkú yìí, ẹ̀yin wèrè tẹ́dára tẹ́ ń ṣiṣẹ́ ọmọ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ọmọ àlè nìyí, ọmọ Fúlàní. Kì í dẹ̀ ń ṣẹjọ́ yí, ẹjọ́ àwọn bàbá wa ni. Tó bá jẹ́ pé àwọn bàbá wa tọ̀ síbi tó yẹ kó tọ̀ sí, tó bá jẹ́ pé àwọn bàbá wa gùnlé tó yẹ kó gùnlé, ṣé wọ́n ràn wọ̀nrán tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yà á ṣẹlẹ̀? Ìyá Kẹsẹ̀ tí ò ní jẹ́ tó lórí ilé yìí o. Wàá mọ̀ para kan Yorùbá pé Yorùbá ló ṣẹ̀. Ò ní kúre, ò ní kúre. Òfò lẹ́mí ẹ̀fọ́ ṣe. Ìyá Kẹsẹ̀ tó òfò ló máa ṣe gbẹ̀yìn, òfò ló máa ṣe gbẹ̀yìn, òfò, òfò ló máa ṣe gbẹ̀yìn. Lùkúlùkù láà pa ọ́, ṣàmṣàlá yọjú rẹ jẹ́. Àání kán mórúkọ lọ sí di ayélujára, kán mórúkọ lọ sí di Ògún, kán mórúkọ lọ sí di Iyemọja. Ẹni bá mọ ṣọ́ọ̀ṣì kó mórúkọ ẹ lọ, ẹni bá mọ ṣọ́ọ̀ṣì kó porúkọ ẹ bẹ́ẹ̀, kán máa képe tiẹ̀ pé ó ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ Yorùbá. Sunday Igboho kọ́ ló ń bù program yẹn nígbà tí mò ń wò ó, tí mi Mr Wisdom dọ́gbọ́n bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ wò ó ló wà wájú mi tí mò ń wò yìí pé ó ti ṣì sọ, ìyá Kẹsẹ̀ tó ṣì sọ. Àwa mọ̀ pé torí pé Buhari jẹ́ family ẹ̀ ló fi jáde síta. Ẹ sì kù tí Sunday Igboho tí gbàrà tá a bá ti gbọ́ pé ó kú o, àtúndí kí Sunday Igboho jáde síta kó ṣèbí kò ṣépè fún Buhari, á ṣépè fún, á ṣépè fún, á máa ṣépè fún wọn ni. Ohun tó ṣẹlẹ̀ Sunday Igboho máa ṣẹlẹ̀ sí gbogbo yín. Olórí burúkú, dàgìnìdọ̀rọ̀, àdàgbàmọ́dànú, àdàgbàmọ́níyè inú. Ó jókòó ń jọ kan kó wora ẹ pé níbi tí o bọ́jọ́ orí ayé ẹ dé yìí, ẹgbẹ́ ẹ wo ló tún ṣe lágbàlagbà káàkiri orí social media nígbà tó jẹ́ pé ò níyè inú, pé ẹgbẹ́ ẹ mélòó ló tẹ̀ wà nílùú òyìnbó tó jẹ́ pé ìdí pálapàla la ti ń bá, nígbà tó jẹ́ pé Jámánì ò pé ẹ olóṣó tó jẹ́ pé o tún fẹ́ máa ṣe náà, abẹ́ ti jẹ́dà, abẹ́ ti ń ṣìdín. Ẹ rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta kò ṣe ṣó, ọ́díò ló máa ń gbé síta, abẹ́ ti ń jẹ̀dà, ó ti ń rùn ní nígbà tó jẹ́ pé àtọ̀ oríṣiríṣi ló ti wọnú ara ẹ̀ lọ. Aláìlóye lórí ẹni bí Ààrẹ Ọ̀nà Kakanfò tó rán ẹ tó ń gbèjà yẹ, ẹjọ́ máa kú papọ̀ ni. Ilẹ̀ Yorùbá tó máa bí gbogbo yín léèrè ni. Olú Olódùmarè tó máa lu gbogbo yín papọ̀. Adániwáyé ti dání tán kábàánijẹ́ ó tó dé, torí pé Sunday Igboho jẹ́ ìpè Olódùmarè ló fi ń gba yìí lọ. Ẹ rò pé kó kú ni kò kú, ẹ rò pé kó dàdàkúdà ni kò dàdàkúdà, ẹ rò pé kò dà ni kò dàdàkúdà. Ẹ Sunday Igboho gbọ́ Fúlàní, kò gbọ́ Haúsá, ìwọ kìíní kankan, èmi àti bírọ́dà mi ti parí ìjà, kò ní dáa fún ẹ. Ayé ò ní lójú. Rédèrèdè ní Yorùbá ló máa ń gbẹ̀yìn eré ṣùpá. Rédèrèdè yẹn tẹ̀ tí ń gbẹ̀yìn ẹ̀ náà. Gbogbo ẹ̀yin tẹ́ ń dúró gẹ́gẹ́ bí ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá, rédèrèdè tí ń gbẹ̀yìn yín.